Ẹ̀yin ọkùnrin Naija, mo tún ti dé o. Ẹ̀yin ọkùnrin Naija, kí ló dé tó jẹ́ pé ṣe lẹ máa ń fàtẹ́gùn sọ́mú obìnrin? Ara nǹkan tá a sọ títí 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 tí ẹ máa mú ọmú bígbà tí asín bá ń gbóòórùn oúnjẹ tó fẹ́ jẹ. Ẹ mú ọmú débi wípé kí ẹ̀jẹ̀ rush lọ sí ọmú tẹ̀ ń fà yẹn, kí gbogbo kókó ọyàn kó dúró déédéé lára obìnrin. Tí kókó ọyàn obìnrin bá dúró, tẹ́ fa ọmú obìnrin dáadáa, ẹ̀jẹ̀ á rush lọ síbi tó yẹ kó rush, ẹ̀jẹ̀ á rush lọ sínú òbò. Òbò ọkùnrin, òbò obìnrin á sẹ́mi gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ mọ mú mu ṣe lẹ máa bẹ́ẹ̀ ṣe ń fi imú máa fi imú fátẹ́gùn sórí òbò. Tá bá ní kẹ́ ẹ lá òbò, tá bá ní kẹ́ ẹ jẹ òbò, ọ̀pọ̀lọpọ̀ yẹn máa fi mú, ẹ máa fi mú fátẹ́gùn sórí òbò, ẹ lẹ́ẹ̀ lábò. Bẹ́ẹ̀ náà lẹ máa fátẹ́gùn sórí ọmú. Kẹ́ ẹ fa ọmú obìnrin kó máa gbọ́ lágbárí, kí ọpọlọ ẹ máa sọ fún pé àwọn wà lẹ́nu ọmọ ẹ̀. Ṣe lẹ máa lá ọmú ẹ lẹ́ẹ̀mú ọmú. Àwọn obìnrin ló wá fẹjọ́ yín sùn mí. Ẹ ṣe lẹ ń lá ọmú, ẹ mú ọmú. Tẹ bá ń fa ọmú obìnrin, ẹ máa fà bí ìgbà tẹ́ ẹ ń fa condensed milk ni. Ẹ mọ condensed milk tó máa ń dì sínú nylon láyé àtijọ́, tó máa ṣe bẹ́ẹ̀ ṣe máa fà á nìyẹn. Ẹ gbúdọ̀ máa lá obìnrin bí ìgbà tẹ́ ẹ ń pọn abọ́ lá. Ẹ gbúdọ̀ máa lá ọmú obìnrin, kẹ́ máa lá ọyàn obìnrin bí ìgbà tẹ́ ẹ ń pọn abọ́ lá. Bẹ́ẹ̀ bá ń lá, bẹ́ẹ̀ bá mú ọyàn obìnrin, bite, ẹ láti máa fún obìnrin ní bite lórí kókó ọyàn. Tẹ́ bá mú ọyàn débì kan, àwọn ẹ máa mú areola ọyàn yẹn níbi tó surround kókó ọyàn gangan. Bẹ́ẹ̀ bá mú débì kan, yẹ kí kókó ọyàn méjèèjì kó dìde dúró ni. Ó yẹ kí kókó ọyàn obìnrin kó dìde dúró. Tí kó ẹ bá sì mú ọyàn obìnrin, tí kókó ọyàn obìnrin ò bá dìde dúró, ẹ ì tí ì mú. Torí tí kókó ọyàn bá dìde dúró, indication pé ẹ̀jẹ̀ ti rọ́ síbẹ̀, ẹ̀jẹ̀ ti circulate débẹ̀, wípé ó ti ń wà rose nìyẹn. Indication pé àwọn ẹ̀jẹ̀ yẹn circulate lọ síbi tó yẹ kó wà. Ẹ rí i pé tẹ bá mú kókó ọyàn obìnrin débì kan, ọyàn obìnrin, kókó yẹn méjèèjì á dúró. Ẹ rí i pé ó máa pọ́n dòdòdòdòdò, ọyàn yẹn á pọ́n dòdòdòdò, gbogbo areola yẹn á dàbí ìgbà tó ní goose pimple. Bó ṣe yẹ kó rí nìyẹn nígbà tẹ bá mú débì kan. Tẹ bá ti ń lá ọyàn tí obìnrin ò tí ì máa gbọ́ lábárí, tí ò tí ì máa lọ, ọyàn ló máa ń engineer kí òbò obìnrin kó sẹ́mi. Ọyàn ló máa ń engineer kí òbò obìnrin kó sẹ́mi. Tẹ bá fa ọyàn obìnrin débì kan, tẹ ẹ fà á dáadáa, òbò obìnrin á sẹ́mi, obìnrin á gbọ́ lágbárí. The same way tẹ fi ń lá òbò, òun náà lẹ fi mọyàn. Ọ̀pọ̀lọpọ̀ yóò mọ̀ bó láṣẹ lẹ máa ń fi imú fátẹ́gùn sóbò ẹ̀ lẹ́ ń jẹ òbò. Tíyàn bá ń lá òbò, èèyàn máa ẹ máa lá òbò bí ìgbà tẹ fẹ́ ẹ fẹ́ máa fa ṣùmùṣùmù jáde lórí egungun ni. Ẹ máa la tẹ bí ìgbà tẹ ẹ ń scoop ice cream. Ẹ máa la débì kan, obìnrin á dẹ̀ máa gbọ́ pẹ̀ ṣe bí ìgbà tẹ́ ẹ ń scoop, bí ìgbà tẹ́ ẹ fẹ́ ibi tẹ́ bá ń lá òbò. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ṣe, ẹ máa lá òbò, ẹ máa finú imú gbóòórùn òbò bí ìgbà tá a sí ń gbóòórùn oúnjẹ, ó ń wá oúnjẹ tó máa jẹ. Ẹ máa sọ pé ẹ ń lá òbò. Ẹ máa fátẹ́gùn sórí ọyàn, ẹ máa sọ pé ẹ mu ọyàn. Tẹ bá mu ọyàn, ẹ láti bẹ̀rẹ̀ sí ní la. Tó bá tó stage kan, ẹ máa ṣe ẹnu dé ni. Tó bá tó stage kan, ẹ fún ní bite díẹ̀, á pinch obìnrin yẹn díẹ̀. Kí ló dé tó fi ń ta? Ẹ mọ̀ pé wọ́n ń ta clip tí wọ́n fi ń mú ọmú. Wọ́n ń ta clip tó fi mú ọmú náà. Mo sì ń bọ̀ nírọ̀lẹ́, mo ń wá, à ń bọ̀ wá sọ̀rọ̀ lórí òbòrìnbòrìn, okó rìnbòrìnbò àti okó gúnbògúnbò. Bẹ́ẹ̀ ṣe mú ọyàn obìnrin, pàápàá ẹ̀yin Nigerian men, ẹ mọyàn mu, ẹ mọyàn obìnrin mu, ẹ ń fàtẹ́gùn sọ́yàn ni, ẹ mú ọyàn. Òun ni ò kí ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan kọ́ dami, kí ìdí wọn, kí òbò wọn wet, torí pé ọyàn ló máa engineer òbò wí wet. Tẹ bá mu ọyàn débi kan, obìnrin máa gbọ́lá ní agbárí. Agbárí obìnrin máa dàbẹ́ ni pé wọ́n traffic light wà ń bẹ̀ tó sọ stop, start, pause, stop. Bẹ́ẹ̀ ni tẹ bá mu ọyàn obìnrin débì kan, ó yẹ kó máa gbọ́ lágbárí bíi pé traffic light ó gbà lórí agbárí ẹ̀. Ẹ mọyàn mu, ẹ mọyàn mu. Wọn kì í lá, kò ṣe gbogbo wọn máa ń bẹ̀rẹ̀ nílí pé bẹ́ẹ̀ bá máa lá ọyàn, orí lókè báyìí lẹ máa lá. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní mú láti ibi areola, ibi tó wà ní ibi tó surround ní ibi tí kókó wà láàárín ẹ̀. Kókó ọyàn yẹn láti gba ẹ̀mí mímọ́. Tí kókó ọyàn bá ti dìde, agbára ẹ̀mí mímọ́ ti wọnú ẹ̀ nìyẹn. Tí kókó ọyàn méjèèjì bá ti stand out, agbára ẹ̀mí mímọ́ ọ̀nà méje ti wọnú ẹ̀.
Tí kókó ọyàn méjèèjì bá ti stand out, ó ti gba agbára iná lọ́wọ́ Olódùmarè. Tó bá dẹ̀ ti gba agbára iná, gbogbo ọpọlọ á ti máa gbọ́ lọ́pọlọ. Wọ́n bá ti ń gbọ́ lọ́pọlọ, ẹ̀jẹ̀ ti ń circulate síbi tó yẹ kó circulate sí, ẹ̀jẹ̀ ti wọnú òbò. Nígbà tẹ́ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọyàn mímu, tẹ́ wá gbé ẹnu lọ sí abẹ́ obìnrin, tẹ́ wá jẹ́ dáadáa, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé tẹ́ bá dóbò gan, obìnrin yẹn gan mọ̀ pé ah, ẹ dóhùn gidi. Á máa, excuse me, á máa wá yín níjọ́ kejì ni. Ẹ jẹ́ n fa bonnet mi, ẹ jẹ́ n fa mórí dáadáa. Mo fẹ́ nu àwọn ìpín tó wà lójú mi ni o. Á mọ̀ wípé kinní yẹn ó ti débẹ̀ fóun dáadáa. I'm telling you, ẹ má kàn máa fàtẹ́gùn sọ́yàn bẹ́ẹ̀ ṣe ń fi imú gbóòórùn òbò, bẹ́ẹ̀ ṣe ń fi imú fàtẹ́gùn sóbò, tẹ máa lẹ́ ńlá òbò, tẹ máa fàtẹ́gùn bí ìgbà tí a sì ń wá oúnjẹ. Èèyàn máa ń scoop. Ẹ bá ń lá òbò, ẹ máa scoop òbò ni. Tó bá tó stage kan, obìnrin yẹn á máa gbọ́ pé òbò òun lẹ́ ń fi ń dára bẹ́ẹ̀ yẹn. Ẹ bá ń lá òbò ẹ̀, ẹ bá sí ẹnu dé òbò ẹ̀. Nígbà míì, ẹ sí ẹnu dé òbò yẹn débi pé ibi òkè yìí á cover imú yín. Tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ gbóòórùn ẹ̀, ẹ jẹ́ kí ibi ẹnu yín, tẹ bá sí ẹnu dé báyìí, ó máa ṣí, á cover imú yín, so that tó bá cover imú yín, ẹ ní gbóòórùn anything. Bẹ́ẹ̀ náà ni tẹ bá mu ọyàn, ẹ máa fún obìnrin ní little bite lórí ọyàn. Ẹ máa mu ọyàn kí ẹ kẹdẹ máa rí pé tẹ bá gbé ẹnu kúrò lọ́yàn, tẹ bá ṣe orí kókó ọyàn méjèèjì á bounce sókè. Tẹ bá mu ọyàn débì kan, tẹ mu ọyàn débì kan, tẹ bá gbẹnu kúrò lórí kókó ọyàn yẹn, á bounce sókè báyìí, á dúró sókè, á dúró ṣoṣo. Ẹ ti rí pé ẹ máa rí pé ó máa pọ́n ròròròrò, ẹ̀jẹ̀ ti rush, ẹ̀jẹ̀ ti circulate débẹ̀ nìyẹn. Ó ti mí pé ó ti ba ara obìnrin yẹn, ọyàn yẹn ti gba agbára iná, obìnrin yẹn gan ti gba agbára ẹ̀mí mímọ́, obìnrin yẹn ti ń ready fún okó. Mo ti sọ pé bọ́n ṣe okó rìndọ̀rìndọ̀, okó rìnbòrìnbò àti okó gúnbògúnbò, a máa sọ̀rọ̀ ẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀ nírọ̀lẹ́. Ìyẹn la máa ṣe nírọ̀lẹ́ yìí. Àwọn mo mọ̀ pé àwọn obìnrin kan ti dó okó rìnbòrìnbò rí, àwọn kan ti dó okó gúnbògúnbò rí. Kí ni ìyàtọ̀? Kí ni ìgbádùn tó wà nù méjèèjì pẹ̀lú okó rìnbòrìnbò àti okó gúnbògúnbò? Ẹ sì ní láti mu ọyàn, ẹ ní láti mu ọyàn, ẹ ní láti kí kókó ọyàn kó jáde, kí ẹ̀jẹ̀ kó circulate lọ sórí ọyàn, kí ọkùn obìnrin lè mọ̀ wípé kó máa gbọ́ lágbárí bí ìgbà tí wọ́n rí traffic light sínú ọpọlọ obìnrin. Bó ṣe yẹ kó rí nìyẹn. Tẹ bá dẹ̀ mu òbò náà, wọn ò kí ń fàtẹ́gùn sógbò bí asín. Wọ́n máa ń mu òbò, ẹ̀ tún máa scoop ẹ̀ bí ìgbà tẹ fẹ́ máa scoop ice cream. Ẹ máa ṣe, ẹ máa fa, ẹ máa fa, ẹ máa bí ìgbà tẹ fẹ́ fa ṣùmùṣùmù jáde nínú egungun ẹran tó dùn, egungun ẹran tí ọbẹ̀ ti sá sí, tẹ wá ń fà jáde báyìí. Ẹ bá mu òbò, ẹ jẹ́ kó obìnrin máa gbọ́ sound yẹn nígbà míì. Sound yẹn ní bó ṣe ń ṣe lára wọn. Tẹ bá dẹ̀ mu ọyàn, tẹ bá fẹ́ tap kókó ọyàn, ẹ jẹ́ kó máa gbọ́ nígbà míì. Ọyàn yẹn ó máa jáde. Ẹ máa mu ọyàn bí ìgbà tọmọdé ń suck ọyàn jáde kúrò, tó ń suck milk jáde nínú ọyàn ẹ màmá ẹ. Ẹ má kàn máa mu ọyàn kí ọyàn gan máa sunkún pé ẹ mú òun. Wọ́n ní bí òbò mímu ṣe máa rí, bí okó tí obìnrin fẹ́ dó ṣe máa rí, àti bí ọyàn ló ti máa ti lèèyàn ti máa mọ̀, àti bí ọyàn lèèyàn ti máa mọ súrà okó tó fẹ́ dó, àti bí ọyàn lèèyàn ti máa mọ súrà bó ṣe fẹ́ finger. Bóyá ìwọ tó mọ yọ̀ mu, báwo ló ṣe fẹ́ mọ bó ṣe ń finger obìnrin? Ìwọ tó mọ yàn obìnrin mu, báwo ló ṣe fẹ́ mọ bó ṣe ń lá òbò obìnrin? Àti bí ọyàn àti eré orí ọyàn, areola, ìrì kókó ọyàn, láti máa mọ bí o ṣe máa lá òbò ṣe máa rí, láti máa mọ bó ṣe máa lè dóbò dáadáa ṣe máa rí. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ mọyàn ọmọ, ẹ lọ kọ́ bó ṣe mu ọyàn dáadáa. Ẹ lọ bó ṣe mu ọyàn bí ọkùnrin alálùbáríkà. Ẹ lọ kọ́ bó ṣe mu ọyàn tí ọyàn ń gba agbára ẹ̀mí mímọ́, tó ń gba iná Ọlọ́run Olódùmarè. Ẹ lọ kọ́ bó ṣe ń mu ọyàn tí ọyàn fi ń ṣàdúrà fún yín. Ẹ má máa mu ọyàn kọ́yàn máa gbé yín ṣépè. Ẹ lọ kọ́ bó ṣe ń mu ọyàn tí obìnrin máa wò ó wípé tó máa dàbẹ́ ni pé traffic light, get ready to go, stop, go, tó ṣe máa dàbẹ́ ni pé ó ń ṣiṣẹ́ nínú orí obìnrin. Tẹ bá mu ọyàn débì kan, tó bá jẹ́ pé danger ni, ẹ rí i pé obìnrin yẹn ò tiẹ̀ ní wà rose, kò tiẹ̀ ní move bẹ́ẹ̀. Tẹ bá mu ọyàn débì kan, tó bá show amber light, ẹ rí i pé ó ti ready fún, ó ti get ready, Ó ti ń get ready, ara ẹ̀ ti ń dìde, ẹ̀jẹ̀ ti ń rush díẹ̀díẹ̀ sí orí kókó ọyàn ẹ̀, ẹ̀jẹ̀ ti ń circulate síbi tó yẹ kó wà láti lè dóko. Tó bá ti ṣe green light báyìí, tọkùnrin obìnrin yẹn ti gbọ́, ó máa máa lọ́ bí ejò ni. Ẹ máa mọ̀ pé ó ti ready láti dóko. Ní gbogbo ìgbà yìí, ẹ ti lá òbò, ẹ ti mọyàn, ẹ ti kọwọ́ bọ̀. Ẹ lọ kọ́ bọ́n ṣe ń mọyàn, sabarikolo.com. Ẹ jẹ́ ká pàdé nírọ̀lẹ́ lórí oko rìnbòrìnbò àti oko gúnbògúnbò. Mo ní àwọn gadget kan tí mo máa fún yín, ẹ̀yin tẹ́ pé oko rìnbòrìnbò lẹ ní, tí ẹ máa fi lè máa support ẹ̀. Àárírà nírọ̀lẹ́. Ire o, ó dàbọ̀.